Àwọn kan sọ wípé olórin fújì ní Wàsíù Àyìndé, pé wọ́n fẹ́ lo gbájúẹ̀ fún wọn níjẹ̀bú ni, ṣùgbọ́n wọ́n ní game tí wọ́n gbá kò jẹ́, wọ́n ní kò lọ, kò sì wọlé. Ó dáa, kì í tún ṣèròyìn mọ́ pé ilé Fùṣẹ̀gbùwà, ìyẹn agboolé Fùṣẹ̀gbùwà, agboolé ọba yẹn, ìdílé ọba yẹn, wọ́n ti padà fọhùn síta, wọ́n sì ti ní lẹ́tà táwọn kọ sí K1 o, wọ́n ní àwọn ò mọ K1 rí o, wípé ipò Àwùjalẹ̀ yẹn wọn ò lè jẹ́ o. Ìgbà tí wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo rántí mo rí fídíò kan níbi tí K1 fúnra wọn ti kọrin pé àwọn lẹ́tọ̀ọ́ sí ọba nílùú Ìjẹ̀bú, pé àwọn lẹ́tọ̀ọ́ sí ipò ọba nílùú Ìjẹ̀bú. Ṣùgbọ́n nísìnyí ilé ti sọ wípé kò sí ní tó jọ ìyẹn ilé Fùṣẹ̀gbùwà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ètò kan tó kọjá wípé ìdílé mẹ́rin kan ló ń jọba: ìdílé Anígiláyà, ìdílé Fùṣẹ̀gbùwà, ìdílé Àfìdípọ̀tẹ̀ àti Gbélégbùwà. Ṣùgbọ́n Fùṣẹ̀gbùwà yẹn, wọ́n ní wọ́n pín sí mẹ́rin. Àkọ́kọ́, Jádíára. Jádíára yẹn gangan làwọn ti wá, ó ní K1 láwọn ti wá. Fùṣẹ̀gbùwà gangan wà ńbẹ̀ tó jójúlówó ọmọ, àti Búbíadé pẹ̀lú Túnwàṣe. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, nínú ilé Fùṣẹ̀gbùwà ni wọ́n ti jáde, tí wọ́n sì lẹ́tọ̀ọ́ sípò ọba níbẹ̀ yẹn nílé Jádíára. Ìgbà tí wọ́n máa kọ lẹ́tà, tí K1 máa kọ lẹ́tà, on the 5 oṣù tí a wà nínú èyí ló yẹ kí wọ́n ti submit lẹ́tà. Wọn ò submit tí wọn torí wọ́n ní wọ́n tún fẹ́ fún K1 ní ààyè ọjọ́ 5 míì, pé títí on the 10 wọn ò rí lẹ́tà. Ṣùgbọ́n nígbà tí wọ́n rí lẹ́tà tí wọ́n sì ní, and then nílé wọn lágboolé Fùṣẹ̀gbùwà yẹn, wọ́n ti sọ pé nínú fọ́ọ̀mù tí kálukú wá gbà, wọ́n máa kọ síbẹ̀ lórí ìran keje, bàbá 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 lórí méje. So fine, ọjọ́ kẹta gan ni K1 ti tètè submit lẹ́tà tí wọ́n, oṣù 12 ọdún tá a wà nínú ẹ̀. Nígbà tí ti kọ lẹ́tà yẹn ni wàhálà ti dé, ní gbogbo ẹ̀ ti di rántó ní social media now. Ọ̀pọ̀ ló sì ti dìde tí wọ́n ní láyé sẹ́ẹ̀ K1 sọmọlé ọba sẹ́ẹ̀ nílùú Ìjẹ̀bú. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn, ọ̀rọ̀ padà fojú mímu hàn pẹ̀lú ń tá a gbọ́ tí ilé olórí ẹbí tí wọ́n kọ síta, torí olórí ẹbí ilé Fùṣẹ̀gbùwà, Alhaji Lateef Owóyẹmí, àwọn sọ pé kò ń ṣe nǹkan tó le eléyìí tí gbogbo àwọn èèyàn ń fàbí ẹni fagbọ́ tí ìgbọ́n bá submit fọ́ọ̀mù, wọ́n mọ̀ wọn bó ṣe ń lọ. Ṣùgbọ́n wọ́n ti submit fọ́ọ̀mù, gbogbo ẹ̀ sì ti rí bó ṣe yẹ kó rí báyìí. Wọ́n ní wọ́n ti rí. Ṣùgbọ́n nílé Jádíára tí K1 claim páwọn ti jáde ní Wàsíù tí láwọn fẹ́ dìde, ṣùgbọ́n ilé Fìdípọ̀tẹ̀sí ni wọ́n ti fi wọ́n joyè olórí ọmọ ọba kílẹ̀ Ìjẹ̀bú. Now, nǹkan tó wà ń bẹ̀rẹ̀, ìgbà tọ́rọ̀ ti wá débẹ̀, àwọn èèyàn tún wá ń sọ oríṣiríṣi. Ìgbà tí ilé ti kọ lẹ́tà padà sí K1 sìn pé kò sí tó jọ, àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Àwọn kan ní ẹ K1 o, Wàsíù Àyìndé o, ọmọ Anífowóṣe o, ibi tí wọn ò gbìn sí náà ti fẹ́ ká, pé gbájú ẹ̀ ni wọ́n fẹ́ lò fún ẹ níjẹ̀bú. Akínọlá Ọ̀dẹ́dínà, olórí ẹbí ilé Jádíára, wọ́n kọ lẹ́tà pé wọn kò tiẹ̀ mọ K1 rárá gẹ́gẹ́ bí ọmọ ilé. Ní kúkúrú, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde lásìkò yìí. Àwọn èèyàn sì ń sọ oríṣiríṣi nípa K1. Àwọn míì tiẹ̀ ń bú K1, wọ́n ní ẹ ọ̀kánjúà ní K1 o, ẹ ọ̀kánjúà ló ń ṣe K1, tí ìbá ṣọ̀kánjúà ló ń ṣe Wàsíù Àyìndé pẹ̀lú gbogbo ipò tí wọ́n ti dé láyé, ipò tí ẹ̀kan tún máa lépò míì, tí ẹ̀kan tún máa ṣe gbá, kó yẹ kán máa ṣàwo. Ṣùgbọ́n ní kúkúrú bẹ̀ ni pé béèyàn bá jẹ́ ọmọ ibì kan tó sì wò pò ń lẹ́tọ̀ọ́ sí i, kò sí tó burú. Gbogbo nígbà tí lé gbogbo ẹbí ti wá kọ, tán ti kọ lẹ́tà báyìí, tán ti wá ní kò sí tó jọ wẹ́, ìyẹn ló ṣe wá fojú gbogbo ẹ̀ hàn. Ilé ayé tá a wà yìí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa. Ṣùgbọ́n o, ẹ jẹ́ kí n jẹ́ ó yé wa, gbogbo wa ò lè rí bákan náà. Gbogbo èèyàn sì kọ́ ló lè sọ pé òun nítẹ̀lọ́rùn pẹ̀lú ipò tó ń ra wà yẹn. Gbogbo èèyàn sì kọ́ ló lè sọ pé káwọn míì náà tún lọ mú nǹkan míì, mú ipò míì, kóun sinmi eléyìí tó ń wà náà, eléyìí tó mú kí bàbá Bọ́lá Ahmed Tinubu tán ṣe gómìnà, tán ṣe sẹ́nítọ̀, tán sọ pé dandan àwọn fẹ́ lọ sípò ààrẹ iṣẹ́ ni, tán dẹ̀ débẹ̀. Kò sẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ láti sọ pé òun fẹ́ ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n ibi tí nǹkan kan ti wá bẹ́yìn yọ ń sìn ni pé family láwọn ò dá wọn mọ̀. Ó wá kù K1, bóyá K1 ní ń parọ́ o, bóyá mọ̀lẹ́bí ní ń parọ́ o. Ẹ gbọ́, sẹ́nìkan kan tó ń parọ́ báyìí? Èrò yín, ẹ já mọ̀ ní comment section yẹn. Ẹ pín fídíò yìí fáwọn ẹlòmíì ká mọ èrò tiwọn náà. Ìyẹn bẹ́ẹ̀, ó dúró, ó gbọ́ síta, ó jókòó. Ẹ jẹ́ n sáré mẹ́nu bà ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè sọ̀rọ̀ kan. Wọ́n láwọn nífẹ̀ẹ́ PDP táwọn ti kúrò yẹn gan-an ni o, pé ṣùgbọ́n gbódò orósọ ojoojúmọ́ yìí náà ló bí eléyìí táwọn fi yapa kúrò ńbẹ̀ báyìí, tí wọ́n sì fi lọ nú ẹgbẹ́ òṣèlú Accord. Now, nínú ọ̀rọ̀ òṣèlú, ó ní àwọn nǹkan kan tó yẹ kéèyàn mọ̀. Ipò òṣèlú ó gba ọ̀pọ̀ nǹkan. Lára àwọn nǹkan tó gbà ni wípé strategy wo lẹni yẹn ti ní. Ó láwọn strategy kan téèyàn fi máa ń win nínú òṣèlú. Lára ẹ̀ òun ni pé kéèyàn jẹ́ bóyá bíi ẹni tá agbára sì wà lọ́wọ́ ẹ̀, tá a mọ̀ sí incumbent, bóyá incumbent governor tàbí president. Now, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá oníjó olórin, àwọn náà sì ní incumbent yẹn báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní yẹn ṣáájú gbogbo ẹgbẹ́ òṣèlú yòókù ń bẹ. Wọ́n ní bí mo ṣe ń gbọ́ àti àwọn iṣẹ́ ìwádìí fẹ́rẹ́fẹ́ tá a ṣe, mi ì sọ pé 100% o, but mo a rí i pé àwọn aráàlú náà sì fẹ́ràn wọn díẹ̀. Bóyá bẹ́ẹ̀ náà kórìíra gómìnà Adémọ́lá Adélékè tó nípínlẹ̀ Ọ̀ṣun. Ìfẹ́ díẹ̀díẹ̀ yẹn sì wà ńbẹ̀. Ó di méjì, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí, tá a bá kúrò ńbẹ̀, ẹ yá lọ sínú ẹgbẹ́ òṣèlú. Nǹkan bíi méjì tèmi rí nìyẹn. Ẹ wá wọnú ẹgbẹ́ òṣèlú APC, àwọn náà ní agbára òkè o, agbára òkè ó wà ńbẹ̀, eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ò ní. Àwọn alágbára òkè federal level. Ẹgbẹ́ òṣèlú APC dúró tán ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì dúró. Ẹnu nǹkan tó fẹ́ ṣe bí ẹni yẹ̀gẹ̀rẹ̀ díẹ̀ òun ni ti Iyọlá Omiṣore, tó jẹ́ wípé wọ́n tilẹ̀kùn mọ́ ní lérò wípé bóyá òun ni wọ́n máa gbé, òun ni wọ́n máa mú. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ó dàbí tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó yẹ pé wọ́n mọ bẹ́tán máa parí ẹ̀ sí ni, torí Iyọlá Omiṣore ò ní sọ pé òkè o, ẹ̀yà ẹgbẹ́ òṣèlú mi lòún fẹ́ lọ tẹ̀lé lásìkò yìí, torí àwọn ìdí kan. Chances pé wọ́n lè pé ẹgbẹ́ òṣèlú APC ó lè sì fẹ́ rọ́wọ́ mú ó pọ̀ lójú Iyọlá Omiṣore. Lóòótọ́, Iyọlá Omiṣore ló ní ìlú Ilé-Ifẹ̀, àárín gbùngbùn Ifẹ̀ lọ́hùn. Torí ìdí èyí ló ti jẹ́ wípé bá bá gbé lọ, tá a gbé wò lójú tèèyàn ṣàkún, Iyọlá Omiṣore ò ní fi ẹgbẹ́ òṣèlú APC yẹn lẹ̀ o. Wọ́n yanjú ẹ̀ ni, wọ́n yà wo nǹkan tán fi lè compensate wọn padà ni. Ìyẹn dúró bẹ́ẹ̀, ó di méjì. Nǹkan kẹta tí ẹgbẹ́ òṣèlú APC fi ní chance síwájú àwọn ẹgbẹ́ òṣèlú míì ń bẹ, tàbí nínú ẹgbẹ́ òṣèlú APC tó fi ní chance lọ́wọ́lọ́wọ́, lára ẹ̀ tún ni yàtọ̀ sí agbára òkè tí mo sọ, yàtọ̀ sí pé wọ́n ní structure ní Ọ̀ṣun níwọ̀nba. Bákan náà, wọ́n ní owó o, wọ́n ní owó o, wọ́n ní owó láti ṣe o, wọ́n ní owó láti ṣe. Ìyẹn jẹ́ another thing. So mo nínú structure ni mo ti mú ọ̀rọ̀ Iyọlá Omiṣore, àbí? But wọ́n tún ní wọ́n ní owó láti ṣe tó bá di jọ́ ìdìbò. Agbára yẹn bẹ́ẹ̀. So tó bá ní àwò àwọn èèyàn dẹ̀ rèé ní ẹlẹ́ẹ̀lẹ́ tí ìbá dàbí ẹlẹ́ẹ̀kẹrin, ní táwọn èèyàn bá rí làwọn èèyàn mọ̀, ní táwọn èèyàn bá rí làwọn èèyàn mọ̀. Ẹni tó bá fún ẹ lówó tàbí tó ṣe lọ́pọ̀lọpọ̀ máa ń dìbò fún, dìbò kó ṣe bẹ́ẹ̀. So wọ́n fẹ́ níbi chance ju ẹgbẹ́ òṣèlú Accord lọ báyìí.
Torí another thing tí Accord fi tó fi yẹ̀gẹ̀rẹ̀ díẹ̀ òun ni wípé àwọn ọmọ ilé aṣòfin PDP sì ni wọ́n o lọ́sùn, PDP ni wọ́n o, àyàfi tí wọ́n bá yí padà táwọn náà wá sí ẹgbẹ́ òṣèlú mi lòkù. So PDP dẹ̀ làwọn náà fẹ́ tó sí díẹ̀ sẹ́yìn ẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP làwọn náà máa fẹ́ tó sí. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú wọn nípínlẹ̀ Ọ̀ṣun. Mọ́kàn ní sáré mú yẹn wá ní ṣókí ni. Ọ̀rọ̀ K1, kí lè ròyìn lórí ẹ̀? Ìpínlẹ̀ Ọ̀ṣun, kí lè ròyìn lórí ẹ̀? Ẹ jẹ́ àmọ́. Tóbi Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pè fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.